Eléyìí, ìránṣẹ́ Ọlọ́run gbogbo tó ń gbọ́ mi àti gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, lọ ní ẹ̀mí ìtẹ́lọ́rùn. Ohun tá a bá pè ní tiẹ̀ ní tiẹ̀. Ohun tá a bá fi sọ orí ẹ̀ tàbí Olúwa sọ pé tàbí eléyìí kì í ṣe tiẹ̀ ò jọ má ranjú mọ́. Dá Ọlọ́run mọ̀, omi tó máa mu kò ní ṣàkọjá ẹ̀. Ohun tó bá ń ṣe tiẹ̀ ní tiẹ̀ o. Ohun tọ́pọ̀lọpọ̀ bí tí wọ́n ti rí ikú ènìyàn o, nítorí wọ́n gba ohun tí ò ń ṣe tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ pé pásọ̀ ti di yẹ̀yẹ́ lónìí. Àwọn tí ọ̀run òpè ló pọ̀ ń ta nísìn. Fake wá lọ rẹpẹtẹ. Ẹlòmíì torí pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wò pé iṣẹ́ wo ni kóun ṣe o. Ó lẹ́bùn ọ̀rọ̀, ó dẹ̀ lẹ́bùn àlá, ó dẹ̀ lẹ́mìí àdúrà díẹ̀díẹ̀. Á wò pé wẹ̀ jẹ́ kóun bẹ̀rẹ̀ nu yàrá òun. Àti ẹ jẹ́ àtúnṣe ìránṣẹ́ yìí ṣe. Gbogbo ẹ̀yin kọ̀ tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé, ẹ tún ṣe, ẹ yé fake àwọn èèyàn mọ́. Nonsense gbogbo ilé táwọn rí káàkiri. Ìránṣẹ́ Ọlọ́run, bu ọlá fún ìránṣẹ́ Ọlọ́run tó wà lábẹ́ àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá bá pàdé láyé. Ẹni téèyàn bu ọlá fún ni wọ́n. Ah, daddy o, mummy o, ẹ bu ọlá fún wọn. Kì í wá ṣe wípé ká wá idolize wọn bí Ọlọ́run. Ẹlòmíì nísìn, pásítọ̀ wà ń bí báyìí nísìn, wọ́n á ti ní kó máa ẹni yẹn máa wà ní ọ̀kan ọ̀dọ̀ wa níbi ní géètì lọ́ọ̀kan yìí. Wọ́n á dẹ̀ máa fi orúnkún máa rábọ̀ wá bá pásítọ̀. Ṣé Ọlọ́run àwọn ọlọ́run náà ni? Àbí kí wàá ló kọlu ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gan tó wà ní time yìí ganan? Ẹ wá sọ̀rọ̀ yín di Jésù. Ẹni tí ò bá fẹ́ tán láyé á ní ìtàn, á níbi tó ti ń bọ̀, á ní ìpìlẹ̀ tí yóò jẹ́ àwọn ìrírí ìpìlẹ̀ tó máa jẹ́ agbátẹrù ìfẹsẹ̀múlẹ̀ nínú nǹkan tó fẹ́ lọ ṣe lọ́jọ́ ọ̀la.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ìbà fọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nínání tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tìyín bá sọ lórílẹ̀‐èdè tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, Prophet Abraham Ọlámilékan. Mo kí yín sà.
Hallelujah o.
Hallelujah.
Lórúkọ Jésù, ọkàn yín á balẹ̀.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ mi káàkiri àgbáláyé, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ògo titun Ọlọ́run fi jíǹkì yín lónìí.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
God bless you.
Tọ́, níbi tá a dé dúró yìí, Prophet Abraham Ọlámilékan, àwọn èèyàn máa fẹ́ láti mọrú ẹni tẹ́ ẹ jẹ́ gan. Ta ni Prophet Abraham Ọlámilékan?
Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí èdè bàbá mi Timothy Olúwọlé Ọbádáre, á ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Èmi náà tún sọ bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ mi, particularly orúkọ mi gangan ni Timothy Ọlálékan Abraham. Timothy Ọlálékan Abraham. Mo jẹ́ ọmọ Ogun State ní Ìjẹ́, ọmọ Ìjẹ̀bú. Bàbá mi Ìjẹ̀bú ni, ìyá mi náà Ìjẹ̀bú ni. Lórúkọ Jésù, ọkàn yín á balẹ̀.
Àmín.
And tá bá dẹ̀ tún wò náà, ilé ẹ̀kọ́, nípa ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tí mo lọ láti kékeré wá, mo lọ ilé ìwé tí wọ́n ń pè ní Moses Orímọládé Primary School ní ìlú Agége ní Èkó ní Nàìjíríà mi. And láti ibẹ̀ lọ, mo lọ sí ilé ẹ̀kọ́ kan tó pè ní New Okoba High School Tó wà ní Oko Ọba ní Abúlé Ẹ̀gbá. Ibẹ̀ ni secondary school tí a lọ. Láti ibẹ̀ náà lọ náà lọ́hùn, a lọ ṣe àwọn professional program kan káàkiri bẹ́ẹ̀ síbẹ̀ náà, lọ sí Laspotech náà pè ní Lagos State Polytechnic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti bẹ́ẹ̀ lọ láti wá wọnú iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run pè wá, ta lọ sí Theological Seminary, CAC Theological Seminary, èyí tó wà ní Èkó ní Ìdímù. Ìrìn àjò yẹn náà ó gùn lọ, ó gùn bẹ́ẹ̀, ṣùgbọ́n jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín.
God bless you.
Ṣénu iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n bí í sí?
Ìbéèrè ńlá lẹ béèrè. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo jẹ́ ẹni àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ gbé dìde nínú ìdílé bàbá àti ìyá mi láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ìdílé abọ̀rìṣà, apá kejì wọ́n tún jẹ́ Mùsùlùmí. Ibẹ̀ la bí mi sí, ibẹ̀ mo ti jáde wá. Kó tó di pé bàbá mi náà ó ṣẹ̀ṣẹ̀ sún tó bá kan tó wọnú tó náà dẹni tó lọ sí ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n mo kàn lè fi gbogbo ẹnu sọ wípé wẹ́ oore ọ̀fẹ́ Kristi ló ṣàwárí mi. And láti ibẹ̀ náà lọ, a dẹ̀ wà nínú iṣẹ́ ìránṣẹ́ lónìí. Ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀, àdúrà wa gbà ó.
Ó dà, àmín, àmín. Yóò ti tó gbà wo báyìí tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Nípa oore ọ̀fẹ́ Kristi, tí a bá ní ká sọ pé ká sọ nípa active service, wípé èèyàn ti bẹ̀rẹ̀ actively, torí tá a bá fi ti actively yẹn mọ́, ọdún tí màá máa dá máa ṣe díẹ̀. Ṣùgbọ́n tá a bá ní active service pé èèyàn ti wà actively committed o sínú iṣẹ́ yìí pàtó o, at least tá a bá ní ká wò ó lọ bẹ́ẹ̀, a máa sọ wípé láti bí 16 years ago, 15 to 16 years ago ni Actively, tí ò ṣe pé bóyá pé part time ministry, bóyá jẹ́ part time pastor bí part time minister.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Tá a bá ní part time minister nìyẹn, a máa sọ bí 30 years ago sí 32 years ago ni. Ṣùgbọ́n actively pé má mú nǹkan kan mọ́ gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run, ọdún yìí ló pé 16 years ago.
16 years ago.
Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run.
Ó dà, a mọ̀ wípé ó ní ilé ìjọsìn tí Ọlọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ gan. Kí lorúkọ ilé ìjọsìn náà?
Àdúrà wa gbà lórúkọ Jésù.
Àmín.
Kí n má wulẹ̀ sọ ìtàn lọ púpọ̀, ẹ jẹ́ kí orúkọ ìjọ náà là ń pè ní Christ Triumphant Healing Tabernacle. Ajáde Christ Triumphant Healing Tabernacle.
Christ.
Òun lorúkọ ìjọ náà. Ajáde wá láti inú ìjọ Christ Apostolic Church lára àwọn ẹ̀yà ẹ̀mí, ṣùgbọ́n Christ Triumphant Healing Tabernacle. Bó o bá wá bẹ̀, wàá rò pé bí ó wà CAC náà ní CAC náà ló wà nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi.
Inú CAC gan lẹ ti jáde.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi, nínú ibẹ̀ láti jáde wá. Ibẹ̀ gan láti jáde wá fúlù.
Ó dà, ta ni àwọn tí ẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí àwòfíìsì àpẹẹrẹ tá à ń pè ní mentor nídìí iṣẹ́ ìránṣẹ́ tàbí tẹ́ ẹ ti tẹ̀lé fáwọn ìgbà kan rí?
Hallelujah.
Hallelujah.
Ìbéèrè yẹn ó jẹ́ ìbéèrè tó jẹ́ pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló yẹ ká ni wọ́n lẹ́tọ̀ọ́ láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wà láì ní mentor. Ọ̀pọ̀lọpọ̀ gan mìíràn ní kí ló ń jẹ́ mentor, òun ti ní Jésù, òun dẹ̀ lè gbàdúrà fúnra òun, òun lè ka Bíbélì fúnra òun, òun lè túmọ̀ Jésù ní mentor òun.
Jésù sì ní mentor òun.
Ẹlòmíì ò believe pé ó nílò any mentor kankan lẹ́nu àmọ́. That is why lẹ́fi ń rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ lónìí. Torí ẹ̀mi ò fẹ́ lọ jinlẹ̀jinlẹ̀ jù nínú ẹ̀. Tá a bá ní ká máa dárúkọ ẹ̀, Ọlọ́run fún mi láwọn oore ọ̀fẹ́ kan. Mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá mi nínú Olúwa, Pásítọ̀ Òǹwòbodò, wọ́n jẹ́ alága lára àwọn alága ní CAC ni wọ́n jẹ́ chairman ní CAC, Pásítọ̀ Òǹwòbodò. Tí n bá tún dárúkọ wọn, màá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ẹnìkejì náà, bàbá mi nínú Olúwa, Pásítọ̀ J.A. Ilésanmí. Àwọn tó jẹ́ pé àwọn ni mo ṣe túlẹ̀ lábẹ́ tí wọ́n put me through gbogbo bí iṣẹ́ ìránṣẹ́ bí ó ti máa lọ títí dòní. Ìbáṣepọ̀ wa náà dẹ̀kẹ̀rẹ̀ kò bàjẹ́. Bó bí nǹkan bá fẹ́ rójú, bàbá o, dádì o, báyìí báyìí o, nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi, wọ́n dẹ̀ ń tọ́ wa sọ́nà tí wọ́n ń darí wa. Torí ẹ̀, tá a bá ní kí n dárúkọ àwọn méjì yẹn, àwọn distant mentor míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bóyá nípa káka àwọn ìwé wọn, tá a dẹ̀ mú àwọn ẹ̀kọ́ wọn lò, tá a dẹ̀ ń rí ọwọ́ Ọlọ́run nínú ayé wọn. Irú Bishop Oyedepo nísìnyí, distant mentor mi náà jẹ́, distant father in the Lord náà jẹ́, torí I have many of his books tí mo máa ń kà, tí Ọlọ́run dẹ̀ ti lò wọ́n láti fi bless mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ lẹ́ẹ̀ lọ léèwé, Kí lẹ kọ́ nílé ìwé? Kí ni course tẹ́ lọ rí?
Àdúrà wa gbà.
Àmín.
Ìbéèrè yẹn pín sípa méjì.
Ẹ ṣí káwò.
Ti iléèwé ti ara secular.
Ìyẹn gangan ni mò ń béèrè lórí ẹ̀.
Àhá, ní ti ìyẹn, ọ̀nà méjì ni mo gbà lọ sí ilé ẹ̀kọ́ ńbẹ̀. Mo lọ sí ilé ẹ̀kọ́ kan tó wà ní Yaba. Ìyẹn ní ti èyí tó wà ní Yaba, mo ṣe electrical engineering ńbẹ̀. Mo kọ́ electrical engineering ńbẹ̀. Ti Laspotech, mo ṣe business and business admin ni mo ṣe ní Laspotech. Àwọn nǹkan tí mo àwọn tí mo ṣe ní ilé ẹ̀kọ́ nìyẹn.
Ó dà, kí ló wá jẹ́ kẹ́ ẹ wá rò wípé iṣẹ́ Olúwa lẹ fẹ́ lọ gbèrú tẹ́ fẹ́ máa wá ṣe nígbà tẹ́ ẹ ṣe yẹn ní school?
Ah, ẹ ṣé olóòtú. Ah, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí. Lórúkọ Jésù, àdúrà yín gbàsà.
Àmín.
Ẹ ṣé gan olóòtú. Ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀, kí n sọ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò bá fẹ́ tán láyé, á ní ìtàn, á níbi tó ti ń bọ̀, á ní ìpìlẹ̀ tí yóò jẹ́ àwọn ìrírí ìpìlẹ̀ tó máa jẹ́ agbátẹrù ìfẹsẹ̀múlẹ̀ nínú nǹkan tó fẹ́ lọ ṣe lọ́jọ́ ọ̀la. Torí ẹ̀, ohun tó mú iṣẹ́ ìránṣẹ́ wáyé, ìbéèrè ńlá ni o. Ẹni tó jókòó yìí, Prophet T.O. Abraham tó jókòó yìí, ó jẹ́ ẹnìkan tí a rán wá sí ayé ni gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ sí òbí mi.
Pé wọ́n ti ń sọ fáwọn òbí yín tipẹ́.
Bẹ́ẹ̀ ni, pé bó tilẹ̀ jẹ́ pé kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan nínú fámìlì òbí bàbá àtìyá nínú fún mi ní first pastor tí mo kọ́kọ́ máa jáde ńbẹ̀, first ìránṣẹ́ Ọlọ́run tó kọ́kọ́ máa produce ńbẹ̀. Ṣùgbọ́n lónìí, lẹ́yìn tí mo dìde tán, àwọn kankan náà ti ń dìde. Torí náà, àsọtẹ́lẹ̀ yẹn ti wà ńbẹ̀. Torí náà, ìgbà tí wọ́n dẹ̀ bí mi, wọ́n bí mi sí ìjọ tí a ń pè ní ìjọ Kérúbù and Seraphim. Ibẹ̀ ni ìyá mi lọ ń gbà náà nígbà tí wọ́n bí mi. Gbàrà tí wọ́n dẹ̀ bí mi náà, láti inú iná ti ní ọmọ yìí tí ẹ bá ti bí o, abẹ ò gbúdọ̀ kàn lórí fún ọdún 7. Gbogbo ìgbà yẹn náà dẹ̀kẹ̀rí wọn ò fabẹ kàn mí lórí. Ẹni bá rí picture mi ní ìgbà tí mo wà ní kékeré láàárín ọmọ ọdún 1 sọmọ ọdún 7, ìgbà tí mo fọ́ ọmọ ọdún 7 yẹn gan, ẹ̀ fẹ́ lè sá. Irun yẹn lágbára sà. Ojú yẹn wá ríran gàdà. Ẹ mọ bó ṣe máa ń rí kéèyàn má gẹrun fọ́dún 7. Torí náà, bí ìrìn àjò yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó jẹ́ ohun tí ẹ pé Ọlọ́run ti pilẹ̀ láti ilẹ̀ wá. Ìgbà tí mo dẹ̀ ń dàgbà, ìyá mi jẹ́ kó máa yé mi, báyìí báyìí ní nǹkan tó wà nípa ẹ̀ o. Bàbá mi, báyìí báyìí ní nǹkan tó wà nípa ẹ̀ o. Ọjọ́ kan mo tilẹ̀ pé bàbá pé bàbá, kí ló dé tó fún mi, kí ló dé tẹ̀ ń pè mí ní Timothy? Tó Timothy wà ní orúkọ mi. Ó ní à, irú ọmọ tó jẹ́ ni àsọtẹ́lẹ̀ tó wà lórí ẹni wípé ìránṣẹ́ Ọlọ́run lọmọ tó ń bọ̀ yìí, pé torí ẹ̀ la ṣe fún ẹ ní Timothy. Mo á ní òkè. Torí ẹ̀ àti ilẹ̀ yẹn bá ṣe ń bọ̀ and láti ilẹ̀ yẹn dẹ̀kẹ̀rẹ́, àti ilẹ̀ yẹn dẹ̀kẹ̀rẹ́, ẹ má bínú olóòtú, àti ilẹ̀ yẹn dẹ̀kẹ̀rẹ́, mo kàn lè máa rìn ọ́ kí n wà, á kàn ṣí mi lójú, màá kàn máa róríṣiríṣi sí àwọn èèyàn.
Abraham wa ńkọ́?
Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọdé tí ó yé òye, èmi ẹlòmíràn ṣépè fọlọ́ta mi, ẹlòmíràn lórí ìrìkúri, kò sí ẹ mọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àṣọ ọwọ́ Ọlọ́run yẹn ti wà ńbẹ̀, ṣùgbọ́n ọmọdé ò mọ nǹkan tí ó wà ńbẹ̀. Torí ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn, ìtàn tó pọ̀ ni.
Abraham tẹ́ wá ń jẹ́ ńkọ́?
Abrahamu yẹn,
Ẹ̀yin lẹ fúnra yín.
ọ̀rọ̀ ńlá lẹ tún béèrè yẹn. Orúkọ bàbá mi ó ń jẹ́ Buraima. Mo sọ fún yín pé afarapẹ́ Mùsùlùmí.
Mùsùlùmí.
Ẹ̀hẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá mi tó tọ́lọ́run gbà tó wọnú Orthodox Church, Anglican Church nígbà yẹn tó ń kúrò láàárín wọn, òun ló wá sọ ló yí kúrò ní Buraima sí Abrahamu. Ìyẹn lèmi náà wá ń jẹ́ lónìí. Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí sọ́ọ̀nì mi lónìí.
Lónìí. Ó dáa. Nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ǹjẹ́ ìjọ́ wo lẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí mánigbàgbé tẹ́ ti wò pé iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ wò ó, máa fi lẹ́jàre mi lè wá para mi?
Ah, lórúkọ Jésù, gbogbo ẹni tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, o ò ní rí ìdààmú o, ọkàn yín á balẹ̀ o.
Àmín. Àmín.
Ṣé rí tí n bá ní kí n máa tẹnu bọ̀rọ̀ yẹn, àfi kí n kàn tó ara mi, torí á fẹ́ gbọ̀n mí lómijé díẹ̀, ṣùgbọ́n màá kàn fẹnu, màá kàn yànnà náà, mi ò ní lọ sínú ẹ̀. Torí ojú ti rí díẹ̀ náà lẹ́nu wọ̀nba tí Ẹ má gbàgbé, mo sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní active service ní pé mo bẹ̀rẹ̀ pé ká ka iye ọdún active service, bíi 16 years ago ni mo ti wà náà by actively. Ṣùgbọ́n tí a ò bá sọ nípa pé ká ṣí gbogbo ẹ̀ pọ̀ pé ok o, ó ti wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti ń ṣe kinní, ó ti ń mínísítà, ṣe gbogbo ẹ̀ káàkiri o, ó ti ṣe díẹ̀ náà o, ó ti ṣe díẹ̀ náà. Ọmọ téèyàn bá bí láti bí 1994 sígbà tá a wà, at least ó jẹ́ kó ọmọ yẹn náà kó ti mọ tó ń ṣe. Ṣùgbọ́n actively, màá ní 16 years, and actively yẹn, 16 years yẹn, ojú rí díẹ̀ sà. Mo rántí gbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí gbàrà, mi ò ní lọ sínú ìtàn yẹn púpọ̀. Ọlọ́run fi àwọn èèyàn kan tẹ̀ ẹ̀ fi jíǹkì nígbà yẹn, àjọ ń kó, tàjọ ń kọ́ ọmọ bọ̀ ẹ̀ Ẹ̀hẹ́, tàjọ ń ṣe, tàjọ bẹ̀rẹ̀ ìgbà yẹn.
Lùbọ́ pọ̀.
Ọlọ́run dẹ̀ lò wọ́n fún mi. Mi ò lè sọ pé èṣù ló lò wọ́n, Ọlọ́run ló lò wọ́n. Ṣùgbọ́n ó kàn tó sáà kan láàrin ọdún ìgbà tá máa bẹ̀rẹ̀, tá máa ṣe one year anniversary church, gbé a pé ọdún kan o, gbogbo àwọn tó wá síbi anniversary yẹn, gbogbo ibi tá à ń lò yẹn kún. Kì í ṣe pé anniversary lè jẹ́ kó kún, bá a ṣe máa ń kún nìyẹn. Ṣùgbọ́n gbà táwọn bàbá bàbá, gbogbo àwọn ọmọ oníṣà wá wá síbẹ̀, wọ́n wò pé ah, wọ́n á pè mí sẹ́yìn pé, "Ah, wọ́n ń bí, báwo ló ṣe ṣe kínní? Ṣé àwọn èèyàn náà ni?" Mo ní àwọn èèyàn mi náà ni, mi à invite àwọn èèyàn ní àwọn èèyàn wa náà lélẹ̀. Wọ́n ní, "Ah, ọdún kan kọ́ ló, àbí ṣé ọdún 10 ló ń ṣe ni àbọ̀ ọdún kan?" Mo ní one year anniversary ni. Wọ́n ní ló dàbí 10 years anniversary. Àmọ́ lọ́dún kan náà ni o, mo lọ́dún kan ni o, mo lọ́dún kan. Ẹ mọ̀, wọ́n ṣàgbàdúrà fún mi, ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn náà, bí èṣù ṣe wọ àárín àwọn tájọ ń ṣiṣẹ́ yẹn ni, káà tó wí káà tó fọ̀, kò sóhun tí wọ́n sọ. Ẹ̀mí yẹn gbé wọn débi pé, ah no, kì í ṣe nǹkan tí mo gbọ́dọ̀ máa tún máa sọ lórí program báyìí. Ẹ̀mí yẹn gbé wọn, ó kàn ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe rọ̀hún rọ̀hún, wọ́n ṣe ìbàjẹ́ orúkọ káàkiri. Ní tí mi ò ṣe, wọ́n ní mo ṣe. Ní tí ìyàwó mi ò ṣe, wọ́n ní ìyàwó mi ṣe. Ohun táwọn tó súnmọ́ mi pẹ̀pẹ̀ wọn ò ṣe, wọ́n ní wọ́n ṣe. Ẹ mọ̀, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá bẹ́ẹ̀. Ìjọ tí à ń ka bíi 100 and something, ó kù bíi 15, 13 sí 15.
13 sí 15.
Gbogbo ẹ̀ dẹ̀ lọ fà á. Ẹ mọ̀, gbogbo ìgbà yẹn, in fact, ẹni tó bá rí mi lákòókò yẹn, mi ò ń ṣèyàn mọ́. Mi ò gbàwẹ̀ o, ṣùgbọ́n oúnjẹ mi ò lè jẹun. Mi ò lè Mi ò lè sùn.
Kí ló fà á? Ṣé àìrówó jẹun ni àbí o?
Ìṣẹ̀lẹ̀ yẹn ni, torí èṣù gbé wọn wọ̀ débi pé ìbàjẹ́ yẹn pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìbàjẹ́ yẹn káàkiri. Bóyá wọ́n ní mo tẹ́ ń di, ẹ mọ̀, ìgbà tí wọ́n rí tọ́lọ́run ṣe gbé ọmọdé yìí, bó ló ti rí, bó ló ti kó gbogbo ilé nǹkan kan bẹ́ẹ̀ yẹn mọ̀. Ìbàjẹ́ yẹn pọ̀ gan gbà yẹn, ó pọ̀ gan. Àwọn at least àwọn kankan sì wà pẹ̀lú mi lẹ́nu jẹ́ pé wọ́n lè sọ nípa ìtàn tí mò ń sọ yìí. Ìtàn yẹn wà fún ọjọ́ mi, a ó gbọ́ kúlẹ̀kúlẹ̀, kì í ṣe fọ́jọ́ èní. Torí ẹ̀ kíní yẹn fọ́ ìjọ yẹn pápátá. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí, Jésù tó níṣẹ́, tó jẹ́ kó yé wa pé ìpè tó dájú ni tí ò ní àmúlùmálà, ó wá dìde lọ́tún times two times three gan ohun tó ṣẹlẹ̀, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Torí ẹ̀, ọjọ́ má ní gbàgbé ni o, tí mi ò jẹ́ pé mi ò lè ṣe é, tẹ́ pé tí máa ń kọ autobiography of this church, àná yóò wà mẹ́. Ah, yóò wà mẹ́.
Ó dà, lẹ́yìn yẹn, ìlú wo gan lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Ẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ ní ìlú Èkó ń bí, ní apá ọ̀dọ̀ wa ní ìlú Èkó, ní ibi tí wọ́n ń pè ní wọ́n ń pè bẹ̀rẹ̀ ní Àgbàdo Crossing.
Àgbàdo Crossing.
Àgbàdo, àwọn tó bá ti wà ní agbègbè Àgbàdo yẹn, wọ́n mọ tó ń pè ní Àgbàdo Crossing. And ó ní hall kan tí a máa ń lò mẹ́gbà, wọ́n pè ní Abósùlé Hall, Abósùlé Hall.
Hall.
Abọ́sùlé Hall ní Àgbàdo Crossing yẹn. Hall yẹn ni a ti bẹ̀rẹ̀, tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. A dẹ̀ dúpẹ́ lónìí.
Dà, ìjọ wo nínú yín dùn jùlọ wípé ah, iṣẹ́ Olúwa dùn, kò ṣeé fi ilẹ̀?
Ah, ìbéèrè yẹn lágbára o. Ìjọ tí inú mi dùn jù, ah, ẹ rí, ẹ jẹ́ kí n dáhùn ẹ̀ báyìí. Ọjọ́ tí mo bá rí táwọn èèyàn bá ń give testimony ohun tí Ọlọ́run ṣe, ọjọ́ tí inú mi máa ń dùn jù, tó máa ń fi mí lọ́kàn balẹ̀ pé Ọlọ́run tó pè kò pè ní tó pè ní Ṣọlá ni, ó wà pẹ̀lú mi, kò fi mí sílẹ̀. Tí má ti rí tí a gbàdúrà fáwọn èèyàn, wọ́n ní testimony, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ló travel lọ sílùú òyìnbó, Canada, UK, US, Cyprus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tán pọ̀ lọ́hùn, tó yẹ pé ayé ò yẹ fún wọn tẹ́lẹ̀ rí.
Ẹlòmíì tó jẹ́ pé slippers lásán ló máa wọ̀ wá. Ẹlòmíì tó jẹ́ pé àìmọye àwọn tó jẹ́ pé tí wọ́n bá wá, èmi ni máa ń fún wọn lówó mọ́tò padà. Èmi gan-an màá ní kó sun church, màá jẹ́ tó fún lówó tó máa fi jẹun àtowó mọ́tò. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ wà nílùú òyìnbó tó jẹ́ pé a lè máa dárúkọ mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà tó wà bẹ́ẹ̀ dáadáa káàkiri. Torí ẹ ti máa ti ń rí ìyanu tọ́lọ́run ṣe náà ayé àwọn èèyàn báyìí ló máa ìyẹn ní ayọ̀ mi, ayọ̀ mi ní gangan gangan nìyẹn pé ah, Ọlọ́run ṣe o, ó wà pẹ̀lú mi o, Olúwa ṣe o fún ohun tó ń ṣe yìí o, èrèdí ìwà ayé mi gan òun mo ṣe ẹnu ayé àwọn èèyàn. Ohun tí mo lè sọ nìyẹn.
Ó dà, á gbọ́ nǹkan kankan wípé wọ́n tiẹ̀ ti wá gbé mọ́tò fún yín rí, ẹ wá ní rárá o, kí ló dé, ṣé mọ́tò ò fáìn ni?
Ah, ẹ ṣé, ìbéèrè ńlá ni ẹ béèrè yẹn. Ṣe rí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi ní gbogbo àgbáyé, mo fi Kristi bẹ̀ yín, dá ẹni tí dá Jésù mọ̀. Ó kàn dùn mí lọ́pọ̀lọpọ̀ pé pásọ̀ ti di yẹ̀yẹ́ lónìí. Àwọn tí ọ̀run òpè ló pọ̀ ń ta nísìn. Fẹ́ẹ̀kì wá lọ rẹpẹtẹ. Ẹlòmíì torí pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wò pé iṣẹ́ wo ni kóun ṣe o, ó lẹ́bùn ọ̀rọ̀, ó dẹ̀ lẹ́bùn àlá, ó dẹ̀ lẹ́mìí àdúrà díẹ̀díẹ̀. Á wò pé wẹ̀ jẹ́ kóun bẹ̀rẹ̀ nu yàrá òun àti bẹ̀ lọ, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Bó ṣe ń bọ̀ wá padà sí orí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n bí tí mo lọ ń bẹ̀ lélẹ́yìí, ìránṣẹ́ Ọlọ́run gbogbo tó ń gbọ́ mi àti gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, lọ ní ẹ̀mí ìtẹ́lọ́rùn. Ohun tá a bá pè ní tiẹ̀ ní tiẹ̀. Ohun tá a bá fi sọ orí ẹ̀ tàbí Olúwa sọ pé tàbí eléyìí kì í ṣe tiẹ̀ ò jọ má ranjú mọ́. Dá Ọlọ́run mọ̀, omi tó máa mu kò ní ṣàkọjá ẹ̀. Ìbéèrè tí wọ́n béèrè yẹn, wọ́n gbé lóòótọ́, ẹni yẹn gbé mọ́tò náà wá. In fact, kì í tiẹ̀ ṣe ìgbà ẹyọ kan, kì í ṣe ẹnìkan ló gbé mọ́tò wá, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Àwọn pásítọ̀ mi gan mi máa ń fẹ́ sọ àwọn kan míì fún wọn, torí wọn pé ẹlòmíì ó lè máa dá ronú kó máa ní ẹ̀sà, ó dẹ̀ pé ẹlẹ́mìí èṣù díẹ̀ o. Torí ẹ̀ mi ò ń sọ pọ̀lọ́pọ̀ fún wọn, ṣùgbọ́n èyí tí n bá kàn lè sọ, màá kàn sọ fún wọn. Irú eléyìí tí wọ́n tẹ béèrè ìṣà, ẹni yẹn gbé mọ́tò yẹn wá lọ́jọ́ yẹn. Ó ní daddy, mọ́tò 1,000. Mo ní daddy, in fact ó pè mí pé òun fẹ́ rí mi, ó dẹ̀ wà very very important. Mo ní church mo ti máa ń rí èèyàn, èèyàn rí mi ńlé, ṣùgbọ́n ó jà àdáde, ó wà important, ó wà important. Mo ní mi ò ń jáde lé ní, mo fẹ́ sinmi lé nínú. Bó ṣàṣe sọ̀rọ̀, mo wá ní òkè máa bọ̀ ńlé ọ̀dọ̀ mi. Ó dẹ̀ wá, àṣé mọ́tò yẹn ló fẹ́ gbé wá. Ó dẹ̀ ṣe dé wá ní kí n gba káàkì. Mo á ní fún kíni, mọ́tò wo lélẹ̀, ṣé kí n bẹ́ẹ̀ bless káà tó gbé wá fún tiẹ̀ ni àbí? Ó nílò mọ́tò tí ń. Mo ní òkè, kí ló ṣẹlẹ̀, kí ló ń wá? Ó ní nǹkan tó ń wá. Ó ní òun fẹ́ wá, ó pé òun wá contract kan, àwọn ó dáhùn pé àwọn dẹ̀ pọ̀ lórí ẹ̀, pé àwọn pọ̀ lórí ẹ̀, pé òun dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé tóun bá so káà yìí, òun máa fi ríṣẹ́ yẹn gbà, pé tóun bá gbaṣẹ́ yẹn sà, òun lè ra mọ́tò mẹ́rin márùn-ún náà, pé torí ẹ̀ mọ́tò yẹn is nothing to pé òun máa ra tó better ilé márùn mẹ́rin márùn, pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sow ẹ̀ kẹ́ gbàdúrà fún mi. Mo ní kó sow ẹ̀ fún mi kí n pray. Mo ní lóòótọ́ it's good to sow a seed. Mo ní ìbéèrè kan mo wá béèrè, mo ní ṣé Olúwa ló fi sí ọ lọ́kàn àbó farahàn pé èmi ní kó sow ẹ̀ fún? Ó wá ní ìbéèrè tí mo wá lọ ń béèrè lọ́wọ́ òun yẹn kò yé òun o, òun kan tóun máa ń gbọ́ ni pé kéèyàn sow seed, kéèyàn sow seed. Mo ní èèyàn tún gbọ́dọ̀ fi ìtọ́ni Ọlọ́run béèrè tí èèyàn yóò sow ẹ̀ fún tó bá fẹ́ kó lérè. Mo ní má bínú sà, wàá gbé mọ́tò yẹn padà lọ gbàdúrà, Olúwa, ta ló fẹ́ kí n sow mọ́tò yìí fún tó ta rẹ̀ ẹ̀gbá contract yìí fún mi? Mo ní má kàn ní ìtara tàbí ìfẹ́ pé kó gbé fún mi. Ó wá ní ẹ sà, ẹ̀yin ni first person tí wọ́n kó máa gbọ́rù béèrè lẹ́nu yín rí o, irú pásọ̀ olè. Ó ní má worry, tọ́lọ́run bá fi mí hàn fún ọ, padà wá gbé wá. Tó o bá rí mi, ẹni tó lọ́ọ́ bá ní o gbé lọ fún ní o gbé lọ fún ló ṣáà lọ lọ́jọ́ inú òdùn ó lọ, ó dẹ̀ lọ gbàdúrà yẹn. Gbà tó tó bí ọ̀sẹ̀ kan, ó pè mí, ó ní ẹ sà, ẹnìkan tí ó ní bóun ṣe ń pray prayer yẹn, ẹnìkan ní picture lòun rí every time lójú àlá òun tó ṣàn disturb. Mo ní ta ni? Ó ní vulcanizer àdúgbò, ó ní bàbá àgbàlagbà kan. Mo ní ẹ̀ẹ́n, mo ní ó dẹ̀ rí ilé alẹ́? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní òkè, ẹni tọ́lọ́run fẹ́ kó gbé fún ni. Ó ní kí ni mo wí? Ó ní òun ò mọ̀ rí. Ẹ mo ní ṣé o fẹ́ gba contract yẹn? Lọ gbé fún ẹni yẹn. Mo ní tó bá ti gbé fún tán, kó wá rí mi, màá gbàdúrà. Ó ní ẹ̀sà mi ò mọ̀ rí náà, bàbá ìyá àgbàlagbà. Mo ní lọ gbé fún. Ó dẹ̀ lọ gbé fún, ló wá padà wá. Mo dẹ̀ gbàdúrà nípa oore ọ̀fẹ́ Kristi, contract yẹn dẹ̀ ó dẹ̀ bọ́ sí. Tó padà fún mi ní testimony nípa pé ẹ̀sà òun gba iṣẹ́ yẹn, torí wọ́n pọ̀ lórí iṣẹ́ yẹn. Torí bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwa tá à ń gbọ́ mi, Gbọ́ mi dáadáa, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ̀yin wòlíì, evangelist, apostle, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó bá ń ṣe tiẹ̀ ní tiẹ̀ o. Ohun tọ́pọ̀lọpọ̀ bí tí wọ́n ti rí ikú ènìyàn o, nítorí wọ́n gba ohun tí ò ń ṣe tiwọn. Ọkàn yẹn á balẹ̀. God bless you.
Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ara yín balẹ̀, ẹ mọ jákùkù sọ̀rọ̀. Àwọn kan sì sọ pé téèyàn bá níná nú, èèyàn rà máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni, èèyàn ní máa ṣe lóòótọ́ síbẹ̀ lórí.
Hallelujah o.
Hallelujah.
Ẹ jẹ́ n sọ báyìí, bí Ọlọ́run ṣe ń lo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ok, ẹ jẹ́ n give example bàbá wa Adébóyè, bàbá wa Pastor Enoch Adéjàre Adébóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn. Àbí àwọn bàbá wa Pastor Williams Fọlọ́runṣọ́ Kúmúyì, àbí àwọn bàbá wa Dr. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà. Ẹ ṣe rí agbára Ọlọ́run ní ọ̀pọ̀ ọ̀gbà, wàá ti ṣe assignment ẹ nínú yẹ̀wò ẹ. É dìgbà tó bá ṣe ń fò jánlẹ̀, orí dólẹ̀, orí gbági, kó tó di pé ọwọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀.
orí gbági,
Bàbá Adébóyè ojú kan bẹ̀ náà ló máa dó sí, á dẹ̀ máa pàṣẹ, ọ̀run á dẹ̀ máa rìn. Bàbá Kúmúyì ojú kan bẹ̀ náà ló máa dó sí, á dẹ̀ máa pàṣẹ, ọ̀run máa rìn. And a dẹ̀ rí àwa kan náà, mo lè jókòó báyìí kára mi balẹ̀ lóòótọ́, ṣùgbọ́n bá mínísítà ara mi balẹ̀, ṣùgbọ́n mi ò, mo jẹ́ nìkan tó kí mo like máa rìn kiri, máa rìn kiri mínísítà ni, ṣùgbọ́n bọ́lọ́run ṣe ń lo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní orí ọ̀fẹ́ bá a ṣe ń lo. Irú èmi nísìnyí tí máa fẹ́ mínísítà fún ìjọ àbí pápá ìsọjí, bẹ́ẹ̀ bá kéjì mi sójú kan pé kí n dó sí pé ẹ̀sà ibà ilẹ̀ máa dó sí o, mo lọ mínísítà church kan pè ní Baptist. First time tí máa mọ bí ìjọ Baptist bó ṣe rí nìyẹn. Èmi rò pé ìjọ CAC ni. Ìgbà mo débẹ̀, wọ́n gbé mi sórí gegele ọ̀tà kan, àní ibẹ̀ yẹn dẹ̀kẹ̀rí mi gbúdọ̀ kó mbẹ̀, ibẹ̀ yẹn láti mínísítà. Bàtí mo máa mínísítà ìsọjí ọjọ́ 3 ni, first day tí mo mínísítà bí kọ́ńkéjì mi ni mi ò flow. Mo wá pe pásítọ̀ pé ọjọ́ yẹn gan mi ò tí ì parí ẹ̀, mo ní ẹ̀sà pásítọ̀ yọ, ṣé mo lè bọ́lẹ̀? Àwọn ní kí n bọ́lẹ̀, mo ní ẹ gbé púpìtì sísàlẹ̀. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ gbé sísàlẹ̀. Torí ẹ̀ ìgbà yẹn lára mi ṣe ẹ̀nà tí mo ṣe múfù káàkiri. Bọ́lá ṣe lo oníkálukú àtẹni tó pariwo o, tó forí dánlẹ̀ o, gbogbo ẹ̀ ní àtẹni tó dúró quiet o, kọ́lọ́n ṣàtẹ̀rìn ogun iṣẹ́ náà ayé àwọn èèyàn, kí ọ̀run ṣí, káàdúrà dẹ́gbà ìtójú bẹ́ẹ̀ ni.
Ó dà, Prophet Timothy Abraham Ọlálékan lẹ̀ ń jẹ́. Kí ló tẹ̀ máa jẹ́ evangelist tàbí apostle?
Ah, ẹ ṣé olóòtú, adára fún yín sà.
Àmín.
Ibi tí ìyẹn ní ṣe pẹ̀lú areas of ministry, à ń pè kankan ní areas of ministry. And nínú ìwé Éfésù orí 4, tá a bá lọ ka ìwé Éfésù orí 4, ó sọ nípa àwọn ẹ̀yà iṣẹ́ ìránṣẹ́ márùn-ún, ó pè ní fivefold ministry, ẹ̀yà iṣẹ́ ìránṣẹ́ márùn-ún. Nínú ní àwọn márùn-ún yẹn la pè ní pastor, olùkọ́ni, ajíhìnrere, ìyẹn evangelist, wòlíì, prophet nìyẹn, àti apostoli tí ṣe ìkarùn. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tí a pè lónìí, tí Ọlọ́run pè lónìí sí inú iṣẹ́ rẹ̀, ó níbi tá a pè oníkálukú sí. Ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ò mọbi tí a pè òun sí. Lónìí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jẹ́ evangelist, wọ́n wò pé evangelist kó ipò yẹn wà lẹ́sà, ó kéré jọjọ. Lẹ́nìí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè rẹ̀ ní pastor, wọ́n wò pé pastor, àwọn èèyàn ní bu ọlá fún dáadáa. Ipò méjì kan wà lónìí tí àwọn èèyàn tó ń gbóríyìn fún jù, òun ní ipò wòlíì àti apostoli. Ẹ̀rọ ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, a máa pè rẹ̀ ní apostle kinní kan. Wọn ò mọ̀ túmọ̀ ohun tí ipò yẹn jẹ́. Ẹni tí a bá pè lápọ́stù, ó láwọn activities tó rọ̀ mọ́, ó láwọn oore ọ̀fẹ́ kan tó máa wà nú ayé ẹ̀, ó láwọn ẹ̀bùn ẹ̀mí kan tó máa wà nú ayé tó máa tẹ́ pé a máa manifest nínú iṣẹ́ ìránṣẹ́. Ó dẹ̀ tún ní ṣe pẹ̀lú ìpè ọ̀run. Ṣùgbọ́n ẹ̀rọ ọmọ kékeré tẹ́ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ọmọ 20, 25 years, 30 years, ó ti gbé ní apostle kìíní kan. Wọ́n ti wá abuse ipò yẹn gan, wọ́n ti abuse ẹ̀ rẹpẹtẹ. Ẹni tá a bá pè lápọ́stù, you are a missionary. You move from one place to the other, one country to the other, or from one locality to the other. O ò tí ì kúrò níbi kan tó wà. Ibẹ̀ yẹn, àdúgbò tó wà gan, wọn tí ì dá ẹ mọ̀ mẹ́, òun pè é lápọ́stù. Kí ló ń apostle mẹ́? Ẹni tá a bá pè lápọ́stù, other many gifts of the Holy Ghost will manifest in your life.
You be operating at least in different dimension. Dimension mélòó ló gan ló ti ń operate? Kó o ó bẹ̀rẹ̀ lápọ̀sù to dissect the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run lásán báyìí, ẹlòmíì kò lè tú, ìtukùtù ló máa tú. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀ lónìí. Tá a bá wá lọ sí ìdí wòlíì tí ó ní ṣe pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, gbé ó ní ṣe pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè yẹn. Jíjẹ́ wòlíì mi kì í ṣe pé bóyá pé ó kàn wọ̀n mí bẹ́ẹ̀. In fact, as a matter of fact, mi ò pera mi ní wòlíì rí. Àwọn èèyàn ló tẹ̀ mọ́ mi lórí.
Náà tẹ̀ mọ́ yín.
Number one nìyẹn. Number two ni wípé wọ́n tẹ̀ mọ́ mi lórí due to iṣẹ́ ìránṣẹ́ mi bó ṣe rí tí wọ́n rí.
nǹkan tó ń rí.
Number one. Number two, ó ní ṣe pẹ̀lú ìpè ọ̀run tó ti wà lórí mi láti ìbí mi wá. Má gbàgbé ohun tí mo sọ ní ìbẹ̀rẹ̀ ìgbà tí mo sọ ìtàn ayé mi, bá a ṣe bí mi. A bí mi bẹ́ẹ̀ bí Násírì Ọlọ́run ni. Násírì ni mí, bá a ṣe bí mi. Ìbí yẹn, story yẹn pọ̀, ó lẹ́ka jù bẹ́ẹ̀ lọ, mo kàn short yẹn torí Àsìkò wa.
àsìkò.
Torí náà, and àwọn èèyàn náà dẹ̀kẹ̀ bí wọ́n ṣe ń rí iṣẹ́ ìránṣẹ́ yẹn bó ṣe ń lọ. A lè máa ṣiṣẹ́ ìránṣẹ́ lọ nísìnyí. A kàn ní ìwọ báyìí báyìí ni ẹ́, báyìí báyìí ni ẹ́, ẹlòmíì orúkọ báyìí ló ń jẹ́, báyìí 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 àti bẹ́ẹ̀ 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 lọ. Not only kì í ṣe nínú ìjọ nìkan àti káàkiri bẹ́ẹ̀, àwọn tó ń pò wá, àwọn táwọn mínísítà sí nílùú òyìnbó bẹ́ẹ̀ lọ, pé àfojúrí Ọlọ́run á dẹ̀ máa dárúkọ case, á dẹ̀ máa dárúkọ ọ̀nà àbáyọ fún wọn. Àtàwọn kan táwọn èèyàn gan rí ní tó fi ní, bàbá yìí, wòlíì Ọlọ́run nìyẹn o. Torí èmi like máa answer sí evangelist. Bó tilẹ̀ yẹ pé mo máa ń like fira mi pamọ́, ṣùgbọ́n ìpè Ọlọ́run kò ṣeé fi pamọ́.
Ṣe fi pamọ́.
Kò ṣeé fi pamọ́. Ẹ ṣé.
Sọ ẹ ṣeun. Àwọn kan tiẹ̀ wà, wọ́n á tún lẹ orúkọ pọ̀, wọ́n lè ní apostle, prophet, John, deacon, gbogbo ẹ̀, wọ́n á ṣàkó gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run á ṣàánú wa sà.
Àmín.
Ẹ ṣé olóòtú. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ báyìí torí gbogbo ayé ló ń gbọ́ mi.
Ọ̀dà, ẹ.
Mo máa wà a little bit harsh nínú use of language yẹn díẹ̀.
Ó yá.
Kẹ́ẹ̀dẹ̀ má bínú, ká gbogbo ẹni tó gbọ́ mi kó má bínú. Ọ̀pọ̀lọpọ̀ wà confused, wọn ò mọ nǹkan ṣe mọ́. Ṣé Ọlọ́run á máa pè é síbi mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà? Ìbéèrè ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yá, mo fẹ́ kẹ́ máa fọkàn máa bá mi lọ. Ibì kan la pè é sí. Tó bá tiẹ̀ tá bá tiẹ̀ máa mú ìfẹ́ kó ń bẹ̀ lọ sí ìpele tó tún ga jù bẹ́ẹ̀ lọ, wàá kọ́kọ́ answer sí ti bí yẹn náà, wàá dẹ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú ẹ̀. Mo ti rí Ah, kò lè ṣeé ṣe.
Péyàn lè ṣe mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà.
Báwo ló ṣe máa jẹ́ apostle, prophet, evangelist, bishop, láì ṣe pé èèyàn lárùn ọpọlọ àbí nǹkan kan kọlu èèyàn? Ẹ jẹ́ àtúnṣe ìránṣẹ́ yìí ṣe. Gbogbo ẹ̀yin kọ̀ tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ẹ tún ṣe, ẹ yé fake àwọn èèyàn mọ́. Nonsense gbogbo ilé táwọn rí káàkiri. Kí ló ń jẹ́ apostle, reverend, kinní kan, pastor, cardinal, bishop, apostle, Deacon?
Deacon.
You are confused. Ṣé ẹ rò pé bóyá bá ṣe pọ̀ tó náà ni ó máa sọ pé ló máa sọ bí oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe wà ní ayé wa tó? Solution láyé àwọn èèyàn ń wá. Ayé wà ní ogun, ẹ lọ solve problem wọn. Ohun tọ́lọ́run ń pè wá fún nìyẹn. Èyí ṣe title. Title mélòó ní Jésù jẹ́? Ṣé a pè ní apostle Jesus àbí prophet Jesus?
Olùkọ́ni tiẹ̀ làwọn.
Bẹ́ẹ̀ ni, rabbi is olùkọ́ni. Ẹ wo simple word, ẹ wo simple title yẹn. Jésù fúnra ẹ̀ nìyẹn sáwọ́. Simple title ní sà, raboni, olùkọ́ni. Ṣùgbọ́n wà nísìn, ẹlòmíì tẹ bá pè ní prophet lábájá, tẹ bá fi doctor sí àárín ẹ̀, ẹ sà, tó bá kọ́ gba mic yẹn sà, á kọ́ láàlí ẹ̀, á kọ́ láàlí pastor wọ́n tó invite, á láàlí ẹ̀. Tó bá ní prophet doctor, tó bá ní prophet, ìgbéraga ti gbé yín wọ̀, pàápàá ẹ̀yin ìran ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó ń bọ̀, tó àlìsà wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìgbéraga ti pọ̀ jù. Ẹ já change. Ṣé doctor ló fẹ́ fi iṣẹ́ rẹ̀ ṣẹ́ ni àbí kí ni problem bàbá yìí?
Àwọn kan tiẹ̀ wà tán bá ti rí ìránṣẹ́ Ọlọ́run lọ́ọ̀kan, wọ́n á ti máa wọ́ bọ̀ wá bá wọn lè rìn, wọ́n gbọ́dọ̀ wá wọ́ bá ní ibi tán wà, bí kán máa kúnlẹ̀, máa rábàbà bọ̀. Irú yẹn náà, ṣé a lè sọ pé bóyá ìtọ́ni tọ́lọ́run ti fún ìránṣẹ́ Ọlọ́run ni pé tán bá ti ń bọ̀ wájú ẹ o, jẹ́ kán wọ́ wá?
Olóòtú, ẹ ṣé. Gbogbo àgbáyé kó máa gbọ́rọ̀ yìí, and àwa ọmọ Ọlọ́run gbogbo níbi tá a ti ń gbọ́ mi káàkiri orílẹ̀-èdè tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ jọ̀wọ́, Bíbélì pèlè, ó sọ̀rọ̀ tó ní, ará, ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín. Ìwé Matthew 24. Ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín, ará. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èké wòlíì ni yóò dìde ní ìkẹyìn. Mo fẹ́ sọ báyìí pélé, ọ̀rọ̀ yẹn máa yà sọ́nà méjì. Ẹ jẹ́ kí n sọ báyìí. Àkọ́kọ́ ná, Ìránṣẹ́ Ọlọ́run, bu ọlá fún ìránṣẹ́ Ọlọ́run tó wà lábẹ́ àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá bá pàdé láyé. Ẹni téèyàn bu ọlá fún ni wọ́n. Ah, daddy o, mummy o, ẹ bu ọlá fún wọn. Kì í wá ṣe wípé ká wá idolize wọn bí Ọlọ́run. Ẹlòmíì nísìn, pásítọ̀ wà ń bí báyìí nísìn, wọ́n á ti ní kó máa ẹni yẹn máa wà ní ọ̀kan ọ̀dọ̀ wa níbi ní géètì lọ́ọ̀kan yìí. Wọ́n á dẹ̀ máa fi orúnkún máa rábọ̀ wá bá pásítọ̀. Ṣé Ọlọ́run àwọn ọlọ́run náà ni, àbí kí wàá ló kọlu ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gan tó wà ní time yìí gan-an? Ẹ wá sọ̀rọ̀ yín di Jésù. Jésù gan, ẹ jẹ́ ká ka Bíbélì, Matthew, Mark, Luke and John. Àwọn ìran ìsìn yóò ka Bíbélì mọ́, wọn ò mọ ohun tó wà ń bẹ̀ mọ́.
Jésù fọ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Yes, ara àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ ní sà. Ó fi kọ́ wa ní ìrẹ̀lẹ̀ àti bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe jẹ́ kó rí, bó ṣe jẹ́ ká humble ara wa ní. Ṣùgbọ́n and I thank God, and Bíbélì náà dẹ̀ sọ, ó sọ̀rọ̀ yẹn. Ó ní gbàtàn bíbélì Jésù léèrè pé ta ni yóò jẹ́ ẹni ńlá láàrin wa? Who shall be the greatest among us? Ó ní pé ẹni tí yóò jẹ́ ẹni ńlá láàrin wa ni, ó ní ẹni tí yóò ṣe ìránṣẹ́ yín. Bẹ́ẹ̀ ni àwa ìránṣẹ́ Ọlọ́run sìn á ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́, tá là ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún? Ìránṣẹ́ Ọlọ́run sìn yóò lè jáde fún evangelism mọ́. Àwọn ọmọ ìjọ ló máa fi ń dá ẹ̀yà ọmọ ìjọ yá ẹ̀rọ evangelism, kò máa jókòó lé ó serious, má bínú. Ara ẹni ìwọ ni kó ṣígun tàbí kó lọ́jọ́ tiẹ̀ tó, at least, tàbí kó lọ́jọ́ tiẹ̀ tó pé ó máa jáde fún tìjẹ náà. Ìránṣẹ́ la jẹ́. Àwọn sọ̀rọ̀ wa di political leader Nàìjíríà, a sọ̀rọ̀ wa di politician. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Tọ́.
Àdúrà wa gbà ọ́.
Àmín. Torí àsìkò wa, màá fẹ́ kí ẹ fáwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn. Lẹ́yìn náà, ẹ dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́, ilé ìjọ bákan náà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn èèyàn fi lè kàn sí yín fún ìtọ́ni tàbí mi.
Àdúrà wa yóò gbà.
Àmín.
Ọkàn yín yóò sì balẹ̀.
Àmín.
Ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ìjọ tí a ti ń sọ̀rọ̀ lábẹ́ rẹ̀ ni a pè ní ìjọ Christ Triumphant Healing Tabernacle, èyí tí ó pẹ̀kẹ́ jáde láti inú ìjọ CAC Christ Triumphant Healing Tabernacle. Ibẹ̀ ni lára branch ìjọ wa la wà yìí. Olú ìjọ wa wà ní Èkó, ní Tóyìn bus stop, ní Ìjú Ṣàgá, ní area plane crash, ní Tóyìn bus stop. Ibẹ̀ ni olú ìjọ wa wà. Lára ẹ̀ka wa ìjọ wa lélẹ́yìí tó wà ní Ìlógbò Ọ̀tà ńbí. Lórúkọ Jésù, àdúrà wa yóò gbà.
Àmín.
And àwọn nọ́mbà tẹ́ lè pè mí sí, màá fún wa ní nọ́mbà kan tó yẹ pé mo máa ń receive, lè receive call lórí ẹ̀. Bákan náà dẹ̀kẹ̀rẹ́, èèyàn lè pè mí sí lórí WhatsApp náà. WhatsApp line mi náà ni 08188182135. Bóyá fún ìtọ́ni Ọlọ́run, o fẹ́ gbóhùn Ọlọ́run lórí àwọn kankan, òun fẹ́ ìtọ́ni Ọlọ́run, òun fẹ́ kọ́ Ọlọ́run kó tọ́ ẹ sọ́nà fáwọn kankan, feel free. Lóòótọ́ wòlíì pọ̀ ní time yìí o, ọ̀pọ̀lọpọ̀ ti sọra wọn di wòlíì lábẹ́ pé wọ́n fẹ́ jẹun. Èmi ò wá tajà o, torí ó in fact, tipẹ́tipẹ́ ló yẹ kí n ti jáde wá sí abẹ́ ẹ̀rọ ìgbóhùnsíta yìí, ṣùgbọ́n mo máa ń rí bí wọ́n ṣe máa ń bú àwọn pásítọ̀ sà. Mo máa ń ka oríṣiríṣi àwọn comment yẹn, mo máa ń rí comment sections wọ́n ṣe ń bú àwọn wòlíì tó ń bú pásítọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀yìn, yé ṣe bẹ́ẹ̀. Àwa kan wà tá ò forí balẹ̀ fún Báàlì, àwa kan wà tá a dúró tì wá ìgbé ayé wà mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run, àwẹ̀ àti Bíbélì wa. Torí náà ó pẹ́ tipẹ́tipẹ́ ló yẹ kí n ti jáde wá, ṣùgbọ́n mò ń wo báwọn yẹn ṣe ń bú àwọn prophet pé lébi ni wọ́n, wọ́n fẹ́ jẹun ni, wọ́n wẹ́n tó fẹ́ gbá ni, wọ́n ṣe kinní kan ni, gbogbo wọn the same thing ni wọ́n, onírọ́ ni wọ́n, nǹkan kan. Ohun tó fi dàbẹ́ pé mo fara mi pamọ́ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run kọ sí mi pé jáde lọ correct àwọn nǹkan kan ní body of Christ, kó dẹ̀ bá àwọn èèyàn mi sọ̀rọ̀ bákan náà, wípé ọ̀pọ̀lọpọ̀ ń ṣègbé, kó bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó mú mi jáde with force nìyẹn, wípé no, bó ti wù kó rí, a gbọ́dọ̀ jáde wá. Má gbàgbé o, bí tó lè pè mí sí òun nìyẹn, 08188182135. Ìyẹn ni WhatsApp line mi àti both call line mi náà. The Lord bless you.
Tọ́ ẹ ṣeun. Yorùbá sọ wípé àìmọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀, ìpéǹpéjú òun là la fìlà. Bí fìlà bá kọjá péǹpéjú, á di bàbá tí ò sí nǹkan. Gèlè gan ò gbọ́dọ̀ kọjá péǹpéjú, àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀.
Wọ́n ní mọ̀mọ́ ṣé àlàáfíà ni ó.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ jẹ́ àmọ́ sẹ́nu róbi tá a dé yìí lórí ètò yìí fún ti tòní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni máa sìn ọba dúró dè mí, ọjẹ́ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà ìpalámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.